Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Sàlámù àlékún. Ó lè máa feel pé Mẹ́wàá Lákàtúndé o, ó ń fọgbọ́n support polygyny, àbò fẹ́ fọgbọ́n support àwọn ọkùnrin ni. Bọ́jà ṣàlàyé kinní kan fún ẹ. Tó o bá ní ọkọ tó o ti ń bá gbé, tó o dẹ̀ fẹ́ tinútinú, tó wá lóun fẹ́ fẹ́ yàwó kejì, tó sì ń sí ẹ̀ kò yẹ, tó honest, tó dẹ̀ respect ẹ débi wípé kó tó fẹ́ àbí kó tó ṣe nǹkan orí ẹ̀, ó bùn ẹ́ gbọ́, ó wá ṣe ìṣe obìnrin, which is normal, pé mi ò ní gbà, I won't take it. Ó wá ń pẹ̀ tiẹ̀, ó wá ń bẹ̀ ẹ́, tàbí ó wá sọ wípé, "Ah, má bínú, ṣùgbọ́n màá fẹ́ o, mo ti make a decision mi o, màá fẹ́ o." Ẹ wá jọ ń fà, ẹ jọ ń fà, ẹ jọ ń fà títí tó fi fẹ́. Wọ́n wá mú ìyàwó yẹn, wọ́n wá fi ń bẹ̀ ẹ́, àbí ìyàwó yẹn wọ́n wá fi hàn ẹ́, o tún sì wá ń sọ̀rọ̀, o ò ní gbà. Ìyẹn wá ń wojú rere ẹ, o wá sì ń fi pé bọ̀bọ̀ yẹn betray ẹ. O ò mórí Ọlọ́run wà láìlè azeem, o ò mórí Ọlọ́run. Bọ̀bọ̀ yẹn fẹ́ràn ẹ, ó kàn fẹ́ ṣèṣe ọkùnrin ni. Ṣó gbọ́ mi? Ó sì ń sí ẹ̀ pẹ̀lú ẹ, ó ní ìbẹ̀rù Ọlọ́run, ó respect ẹ, kò fẹ́ kí jàǹbá, kò fẹ́ kó ṣe ẹ́. Ó mọ̀ wípé nǹkan tó ń ṣe dùn ẹ́ o, ó mọ̀ wípé kò lè easy lára ẹ, ṣùgbọ́n ó tún sì nífẹ̀ẹ́ débi pé kò fẹ́ tàn ẹ́. Ó believe pé o ò deserve wípé kó o tàn ẹ́, kó o máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́yìn ẹ̀. Tó o bá fẹ́ mọ oyè unknown gun women, ha, àwọn hired assassin, àwọn aníní tí ò níbọn obìnrin tó wà níta sí ọkọ ẹ, ọkọ ọlọ́kọ tí wọ́n fẹ́ dẹ̀ ń claim decent man nínú ilé, tó ń claim monogamy nínú ilé, tó ń claim one man one wife nínú ilé, wàá dúpẹ́ tiẹ̀. Àwọn obìnrin míì tán sọ wípé, "I been married with my husband of 30, 20 years." Wọn kò sí nǹkan tó dàbí wípé kéèyàn fẹ́ kinní kan kinní kan. Àwọn unknown gun women tán ti bímọ fún ọkọ ẹ̀, ọkọ ẹlòmíì ti ní ìyàwó tó bímọ méjì, mẹ́ta, mẹ́rin fún síta. Baby mama tí ọkùnrin míì ní síta, wàláì, wọ́n wà níta ń bẹ̀ tíyàwó ilé òde mọ̀. Wọ́n á mọ the funniest thing, ewu tó wà bẹ́ẹ̀. Àwọn baby mama yìí tí ọkọ fẹ́ pamọ́ tán ń bímọ fọ́kọ ọlọ́kọ yìí, wọ́n mọ àwọn ìyàwó ilé, wọ́n mọ ibi tán jẹ̀ sí, wọ́n mọ iye ọmọ tó bí, wọ́n mọ school táwọn ọmọ wọn lọ, kódà wọ́n mọ bí báǹkì tíyàwó ilé lọ. Tó bá jẹ́ mọ́ṣáláṣí ló ń lọ, ọmọ mọ́ṣáláṣí tó ti ń kírun. Tó bá jẹ́ chọ́ọ̀chì ló lọ, ọmọ chọ́ọ̀chì tó ń fẹ́ attend. Wọ́n mọ time tó máa kọjá ládùúgbò kan. Everything nípa ìyàwó ilé yẹn náà mọ̀. Wọ́n dẹ̀ bímọ fún. You think they want to remain hidden for life? You think bí wọ́n ṣe ń hide wọn yẹn, wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn náà wà hidden for life? Rárá. Lọ́kàn wọn, nísàlẹ̀ ẹkùn wọn lọ́hùn, wọ́n wish kí jàǹbá ṣe ẹ́ káwọn ráyè wọlé. Wọ́n wish wípé káwọn gbọ́ wípé o sùn, o ò jí mọ́, o ti kú, káwọn lè wọlé, káwọn wá di madam, torí wọ́n mọ̀ pé nǹkan tó lè solve ẹ nìyẹn. Wọ́n wish wípé kó kú, tàbí kó ní stroke, tàbí kó di ẹni tó ń gbé pamọ́ tó máa ṣàìsàn burúkú, kán wá sọ wípé ẹ ó ti rí bẹ́ẹ̀ báyìí, ọkọ ẹ ní ìdìrànlọ́wọ́. Ọ̀nà tí aburú fi máa ṣe ẹ́, tó fi máa ṣe àwọn ọmọ ẹ̀, tó fi máa wá wọlé, tó fi ní choice tó fi máa gbà wọ́n ni wọ́n ń rò lójoojúmọ́. Irú àwọn ọkọ bẹ́ẹ̀ tí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ń claim monogamy, tí wọ́n dẹ̀ ń rò wípé my husband, the husband of my youth, mi ò níyàwó, mi ò níyàlé, àwọn gan ni irresponsible wicked husband. Dúpẹ́ tiẹ̀, ìyá mi, ọkọ òbí ẹ. Dúpẹ́ tiẹ̀, ìyá mi, obìnrin ni ẹ, kò easy. Jẹ́ pé méjì obìnrin ò dénú lóòótọ́, àmọ́ jowú mọ níwọ̀nba ẹ́. Tó bá gbọ́ tẹlòmíì, wàá ṣọpẹ́ tiẹ̀. Èèyàn ẹlẹ́ra ara ni wá. Ó níyàwó kejì nìyẹn, àmọ́ dúpẹ́ wípé ó fi òótọ́ ṣe, ó fi ìbẹ̀rù Ọlọ́run ṣe, ó dẹ̀ fi inú kan ṣe. Ìwọ ni kó gbájúmọ́ṣẹ́ ẹ, kó gbájúmọ́ ọmọ ẹ.
Kó má dẹ̀ torí bẹ́ẹ̀ à ń dẹ́kun ṣe dáadáa sọ́kọ. Mẹ́wàá láká lórúkọ tèmi, mi ò ní tàn ẹ́ àfi tó bá fẹ́ tàn rẹ. Mi ò ní kórìíra ẹ àfi tó bá fẹ́ kórìíra rẹ, torí mi ì mọ̀ ẹ́ rí. Òótọ́ ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ ni kò gbọ́. Ṣé wàá ra gold? Ṣé o ti gbọ́ nípa Ṣíra? Ṣíra Gold, Ṣíra Gold, Ṣíra Gold. Ó ń ṣe pre-Ramadan sales báyìí. Mo ti sọ fún ẹ nípa Shira Gold wípé oye tó ń ta ọjà direct ní Dubai gangan ló máa fún ẹ. Òun ò ra góòlù kó tún ta. Oye Dubai price gangan gan. Tó bá fẹ́ ra Saudi gold, ó fẹ́ ra Dubai gold, 18 karat, 20, 21 karat, 22 karat, 24 karat, pé ó máa fún ẹ ní real price, correct grams tí ò ní dín 0.1, 0.2. You understand? Òun ló máa á wá sọ fún ẹ wípé mo ti bá yín rà o, iye báyìí, owó ṣíkíní báyìí lẹ máa san fowó iṣẹ́ mi o. Sórí pé olóòótọ́ nìyẹn ní kọ́báìtì mi, ní kọ́báìtì ni. Ẹ̀yin náà lẹ́ni gbé Shira Gold padà wá, mo sì gbé padà wá. Tó bá dẹ̀ jẹ́ wípé gold thrift tá a máa ń ṣe lóṣù 6 ló fẹ́ join, láìpẹ́ láì jìnnà a máa announce ẹ̀. But in pre-Ramadan sales fún àbáyà tó ta lẹ́nu tó rí design ẹ̀ rí àti gold ní Shira. Báwo láka lórúkọ tèmi? Ọlọ́run mo nífẹ̀ẹ́ òkàn fẹ́ gbà ní. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.